Mo fẹ́ kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn báyìí, kẹ́ ẹ dẹ̀ wò báyìí. Ẹ ti fún wa lóríṣiríṣi ọ̀rọ̀. A dẹ̀ ti rí i pé kókó tẹ́ a fẹ́ fàyọ náà ni pé tí gbogbo yẹn bá làwọn ò ṣe mọ́, ìyẹn ò ní kó mọ̀ sí, ìyẹn ò ní kó ba ìdájọ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ọ̀rọ̀ tí gbógun mi máa sọ, wọ́n á ní eléyà ní dákẹ́, tá a bá dẹ̀ ti dákẹ́, àwọn mọ̀ pé dandan dandan ìdájọ́ òdodo máa jáde.
Bẹ́ẹ̀ni.
Amòòkùnṣèkà ẹ̀dá làwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá ti di pé àwọn èèyàn ò dákẹ́, wọn ò dákẹ́, wọn ò dákẹ́, ó ti di pé tá a bá ti ń fa gbòòrò gbòòrò, a máa fa gbó.
Bẹ́ẹ̀ni.
Kẹwàá tó dá mi lóhùn lórí ọ̀rọ̀ ti bàbá tó mọ̀rọ̀ wá gangan, ṣẹ̀gbẹ́ bàbá yẹn gangan ló sọ wípé ṣáà lè ṣé bàbá àbí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn, wọ́n ní ṣé bàbá Mohbad sì lè rí ìdájọ́ òdodo mọ́ báyìí?
Báyìí, bẹ́ẹ̀ni.
Máa bí ẹ pé kí ló ní wàá ṣàlàyé pọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ supporters, wọ́n ti di pé ẹ tó ń gbàbọ̀dé, wọ́n ti ń lọ ń gbowó lẹ́yìn wọ́n náà tiẹ̀ ń dìídì lọ dí ẹ̀ mú wọn pé ṣe báyìí owó rè ṣe báyìí àti fúnkejì ẹ̀ náà lówó gbà báyìí. Wọ́n lẹ́nu mi kan àti pé wọ́n fún lówó business náà pé àkàfẹ́ kó sọ nǹkan kan, pé ibi tí wọ́n dẹ̀ ń try láti lọ ni pé wọ́n fẹ́ kí ẹnìkankan sọ nǹkan kan mọ́.
Pa ẹ̀.
Mo lókè tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni òun ni kókó nǹkan tá a gbé wá bá ẹ̀yin èèyàn wípé ṣé tí gbogbo àwọn supporter kan tá à ń gbọ́ pé wọ́n ti ń gbowó, wọ́n dẹ̀ ti ń kọ̀yìn sí bàbá Mohbad, ṣé tí gbogbo wọn bá tiẹ̀ gbowó tán, ǹjẹ́ yẹn ní nǹkan kan ṣe pẹ̀lú pé kó mọ̀ sí ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad? Ó ní nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò. Ká tó ṣí ojú òpó sílẹ̀, a máa gbọ́ ìpolówó láti lè ṣe Kibla Time. Tá a bá ti wá gbọ́ ìpolówó yẹn tán, mo máa fẹ́ káàntì àdùfẹ́ tó wá kí ọlọ́jọ́ òbí. Tó bá kí wọn tán, á wà síjú òpó lẹ̀. Ṣùgbọ́n ká tó wá síjú òpó lẹ̀ ńgbà yẹn, ẹ conclude ọ̀rọ̀ bàbá yẹn.
Bàbá yẹn, bẹ́ẹ̀.
Ẹ jáde lè ṣe Kibla Time. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, bóyá ẹ fẹ́ lọ fúnra yín àbẹ́ fẹ́ rán yẹn lọ sí àjì, ẹ tètè pè wọ́n lè ṣe Kibla Time because àjì ti ń súnmọ́. Mo dẹ̀ máa ń sọ fún pé ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n sí, tẹ́ ti forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, owó tẹ́ máa san ó máa kéré sí ti àwọn tó bá wá lọ́wọ́ létà wá yẹn. Fún àjì ọdún 2025 àbí umura December tàbí umura tinú àwẹ̀, iléeṣẹ́ Kibla Time àwọn ní kẹ́ tẹ̀lé. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time òun lélẹ́yìí. Ẹ̀já sáré fún yín kẹ́yìn náà lè láǹfààní láti jẹ́ pé ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè rè nípa ájì ọdún 2025 àti umura, bóyá ti December àbí tinú àwẹ̀. Nọ́mbà iléeṣẹ́ Kibla Time òun lélẹ́yìí o: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àǹtí Àdùfẹ́, gẹ́gẹ́ bí a ṣe máa ń pọ́n gbogbo àwọn fáǹsì wa lé, mo fẹ́ kí a tó padà.
Ká tó tún wọn lọ́jọ́ bí kí.
Ẹ tó tó lọ́jọ́ òbí kí bóyá kẹ́ tó kí lọ́jọ́ òbí tán, DJ Babíyèrè ti ronú pìwàdà kan láwọn ò kì í ṣe mọ́níjà yín mọ́. Àdúrà kan tiẹ̀ mọ́ jẹ́ mọ́níjà yín mọ́ lónìí lèmi ń gbà.
Kò sí wàhálà. Ọ̀ bàjẹ́ máa ń jẹ́ wọn bá láwọn ò ṣe mọ́.
Ẹ mú tẹ́ ẹ mú jò ní ìtìtàn.
Ah, ó ti tán, Aláàjì. Kódà a ti fọ́ kí ẹ gan. A ti fọ́ kí ẹ gan.
Kó máa tí ó yẹ béèrè kí DJ Babs ní pé ìgbà tán fi ṣagídí ẹmu ló pa Ọlọ́run sì kò sẹ́mu ńlẹ̀.
Ẹmu ló pa Wọn ò lè rẹ́mu parọ́ mọ́, ẹmu ti tán, ẹmu ti tán.
Ọyẹ já lọ, ká lọ sí Èjìgbò àbí?
Èjìgbò.
Ìlú ìyá ọlọ́jọ́ bí.
Ọlọ́jọ́ ìbí bọ́ ságbo kò wá jọ́, ọlọ́jọ́ ìbí bọ́ ságbo kò wá jó, ọlọ́jọ́ ìbí gbéra nílẹ̀ òdìdé, amájìrè ló pọ́lẹ́. Afẹ́rẹ́mọjọ́jìrè nísàlẹ̀lẹ̀ wo ni tíá bí Mrs Monique Akínpẹ̀lú bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ òní ní sọjọ́bí rẹ̀ kórìjà òpẹ́lẹ́ ayé ń bí àṣẹ ìsà àmọ́dún lásẹ̀lẹ́dùn mọ́rẹ́ ọba ó ti sọdún ọgbọ́gbọ́ lóní ọgbọ́ ọsọdún òbí òbí lóní òbí kú dànù lórí rẹ̀ ó ti wá sọdún àtàrẹ níre níre là sọ̀rọ̀ àtàrẹ ayé máa fẹ́ sówó, ayé máa fẹ́ sọlá, ayé wọn máa fẹ́ sáì tètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ lásẹ̀lẹ̀dùn mọ́rẹ́ ọba. Kò wá sí bó ti hùn kọ́ pẹ́lẹ́ ayé tó. Mrs Monique, ìwọ ní báwọn náà jà wérewére, ọ̀ ní báwọn náà jà wàràwàrà lásẹ̀lẹ̀dùn mọ́rẹ́ ọba. Ó máa bẹ nínú ọlá, ó máa bẹ nínú owó. Ọjọ́ bí rẹ tó wá ṣe yìí, ó nífẹ̀ẹ́ lẹ́yìn sáàṣẹ mọ́ lókè pẹ̀.
Àmín.
Ọmọ oníkúmọ́ lọ́wọ́, ọkọ̀ oníkúmọ́ lórí, ìwọ náà wá ní dẹ́ni àwa tí láwùjọ ayé òní tọ́nà mọ́ sàárè rẹ̀ lásẹ̀lẹ̀dùnmọ́rẹ́ ọba. Wọn wá ní fi ọ́tẹ́lẹ̀ ọkọ̀ wá sílé ń bí.
Àmín.
Àdùpọ̀ bẹ́ẹ̀ pọ̀ rẹ̀ o, apọ̀ bẹ́ẹ̀ pọ̀ rẹ̀, àrẹwà lóbìnrin ni màmí ọlọ́wọ́ tí fọwọ́ ṣàánú, màmá rere, màmá àwọn ọmọ lórí rẹ̀, màmá dáadáa, àjẹpẹ́ ayé o, àjẹpẹ́ ayé lásẹ̀lẹ̀dùnmọ̀rẹ̀ ọba. Ọjọ́bí rẹ̀ tó ní ó máa lékún owó, ó máa lékún ọlá, ó máa lékún ẹ̀mí gígùn lásẹ̀lẹ̀dùnmọ̀rẹ̀ ọba. Wájà mọ̀rẹ́lẹ́ bàbá tó bí ọ̀ní ọmọ Èjìgbò ní sẹ́lẹ̀ o. Mrs Monique ọmọ Akínpẹ̀lú, Èjìgbò ní sẹ́lẹ̀ bàbá tó bí ọ̀ní ọmọ, ọmọ ẹlẹ́jìgbò mẹ́kùn nínú ilé àwọn bàbá tó bí ọ̀ní ọmọ. Ẹ̀yin ò gbọ́dọ̀ mẹ́mọ́ ògùrọ̀ torí pé ògùrọ̀ lówó yín dàgbà nílé yín, bẹ́ẹ̀ lẹ́ gbọ́dọ̀ mẹ́mọ́ ọ̀pẹ ògìyàn ló ṣe yín lóore nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Èjìgbò mẹ́kùn ń ṣe wọ́n tẹkùn ń ṣe nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọ̀pọ̀ èèyàn lérèkùn tí ń sáfẹ́kùn, ṣùgbọ́n nílé Èjìgbò, Èjìgbò olóye mẹ́kùn wọ́n mẹ́kùn wọn tẹkùn ń ṣe ní àṣẹ ìsàmọ́dún. Ó ti sọdún owó, sọdún ọlá, èjèèjì lágbè ọgbọ́n mẹ́nìkan ṣoṣo àdí àfojú òró tí ìsàlẹ̀ àbàtà tí lọ́ọ̀rẹ́ kọrí ọmọ ní bíbí wọn ní ọmọ àgbẹ̀ àyàdí Ìsẹ̀yìn yìnyín kì í ráhùn wọn mọ́ bá a bá bomi sórí abalẹ̀ ẹ̀wá ire gbogbo kàṣà ìwá wá o, ire gbogbo kàṣà ìwá wá lásẹ̀lẹ̀dùnmarè ọba. Níre níre láyé máa fẹ́ ọ, wọ́n máa fẹ́ sọlá olówó tí ń fowó ṣàánú ọ̀dọ́ owó nídá ọ lásẹ̀lẹ̀dùnmarè ọba. Bọ́dà àyítọ́ bí ò ti ń dẹnu ọ̀dọ́ ohun rere ò wá nídọ̀ àmọ́rírì oore rẹ̀. Adúpẹ́dúpẹ́ adúpẹ́pẹ́ òkun kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Jábí rẹ̀ tó ní o, kò ní já ṣe mọ́. Ǹjẹ́ bí wọ́n bá wá bí ọpẹ́ ta ni kẹ́wì àdùn sí ọ ní etí bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QS Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ọmọọṣẹ́ yìí pèdèpèdè ẹ mọ̀ bọ̀.
No.
Ah, ẹ ọmọ dáhùn, ọmọ sì dáhùn.
A wà ní dáhùn kẹ̀.
Mo ṣáà ń wo, mò ń wo tí ó ṣẹlẹ̀ rọ̀lẹ́ tẹ́ bá ń lọlé. Gbogbo ibi tọkàn mi wà ní pé kí ló fẹ́ ṣẹlẹ̀ rọ̀lẹ́.
Oh, kò sí ala rere ní.
Rere ni.
Aláàjì. Rere là ń bá nu abidi.
Tó ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ pé à ń gbé yẹ̀wò, Tó jẹ́ pé òun ló máa ṣokùnfà tá a fi padà máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí. Látàrí ọ̀rọ̀ tí wọ́n ń sọ kiri pé àwọn èèyàn kan ń bẹ o, wọ́n ní wọ́n ń lọ káàkiri orí àwọn platforms. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n ní wọ́n ṣe ń bẹ̀ náà kọjá pé wọ́n ní wọ́n ń fáwọn èèyàn lówó láti kọ ẹ̀yìn wọn padà. Ìyẹn ló wá fa ìbéèrè tí bàbá àgbàlagbà yẹn béèrè pé ṣé bàbá Mohbad sì lè rí ìdájọ́ òdodo báyìí? Bí àkọlé tán fi gbé ọ̀rọ̀ náà nìyẹn. Òun la fi rò pé ká gbé wá sórí ètò kí gbogbo wa kájọ fòye gbé, kájọ fòye digest, ká discuss ẹ̀, kájọ wò ó pé báwo ló ṣe lápọ̀dọ̀ tí tó díje bá bíi.
Bàbá.
Ẹ fẹ́ conclude ọ̀rọ̀ yìí ká tó lọ sójú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe rí bàbá tí wọ́n béèrè, àwọn daddy wa tó béèrè.
Wọ́n ní ṣé bàbá Mohbad ṣe lè rí ìdájọ́ òdodo bí?
Lọ́dọ̀ tèmi, bó ṣe rí lọ́kàn tèmi ò, Aláàjì. Bàbá Mohbad máa rí ìdájọ́ òdodo.
So àwọn tí ń gbowó káàkiri yẹn ò ní nǹkan kan.
Whether or without.
Ok, ó yé mi.
Pẹ̀lú àwọn èèyàn àbí láìsí àwọn èèyàn ń bẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé, Aláàjì, ìgbà tí ọ̀rọ̀ case máa kọ́kọ́ bẹ̀rẹ̀, kò sẹ́ni tó follow bàbá Mohbad o, pẹ̀lú story tá a gbọ́.
In fact, àwọn yẹn tiẹ̀ ṣépè fún bàbá Mohbad.
Ọlọ́run ní kí bàbá Mohbad gan má jáde ní gbogbo time yẹn.
Wọn bá lẹ̀ lóko.
Ah, kò kí n kò sì dáa. Ẹlòmíì máa fi bumper bọ́ǹpù mọ́tò, á fi kọ́ bàbá Mohbad lẹ́sẹ̀, á fi kọ́ bàbá Mohbad lẹ́sẹ̀ níbi tó lè dé. But bàbá Mohbad kọ́ ló tún gbogbo kinní ìtò, bí ó ṣe pé Ọlọ́run ló jẹ́ kí gbogbo kinní ojú yìí kó fojú hàn.
Àtẹlẹ́dàá ọmọ tó kú.
Àtẹlẹ́dàá ọmọ tó kú.
Torí ó ti lóun ò ní gbà.
Bóyá àwọn èèyàn wá kẹ̀yìn sí wọn o, bóyá wọ́n wà pẹ̀lú wọn o, lábẹ́ bó ti lè wù kó rí, Aláàjì, a máa rí ìdájọ́ òdodo lórí ẹ̀, torí wípé ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ fi ṣe ìṣe wípé mo fẹ́ tú àṣírí lọ́pọ̀lọpọ̀. Tàwa ló lè dáṣẹ́ Ọlọ́run dúró? Kò séèyàn kan tó lè dáṣẹ́ Ọlọ́run dúró, torí wípé tá bá wò dáadáa, gbogbo bá ṣìírí gan ṣe ń tú, ó sì ń ṣe àwa gan ní kàyéfì.
Pé bá ṣìírí yẹn ṣe ń tú jáde gan.
Báṣìírí yẹn ṣe ń tú jáde. Ṣẹ́dẹ̀ mọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti máa ń sọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí a ṣe ń pẹ́ lórí ọ̀rọ̀ yìí náà làṣírí ṣe ń tú sí i. Àṣírí tó dẹ̀ ń tú, Aláàjì, tí a bá tún gbọ́ nǹkan kan lé ní eléni yìí, kàyéfì ló máa ń jẹ́ fún wa, because a máa wo pé ibo lélẹ̀ tú, ibo lélẹ̀ wà láti jọjọ́ ìta àgbọ̀ tó ti wá jẹ́ pé sìn gan ló ń jáde. Ta ló sọ jáde?
Ìyẹn
Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀?
Á tún gbóná jù lè ta ti ń gbọ́ tẹ́lẹ̀ lọ.
That is it. Ẹni tí olóhùn ò fẹ́ lọ sọ́run àpáàdì ni tọ́wá sí eru tọ́lọ́kọ̀ ra sí eruku ọ̀run àpáàdì fi wọ́n ipe should in case tó bá yẹ ẹsẹ̀ ibi tó ń lọ lélẹ́yìí tọkọ̀ ra fi wọ́n kò súnmọ́ o, bọ̀ tó bá feel yìí tìyẹn lásán. Ẹ tiẹ̀ wo, ẹ wá dúró sọ́mọ̀ tí kinní wà, Aláàjì, sọ́mọ̀ tí ọ̀run wà, ẹ bó ṣe àmì ọ̀run bó ṣe jìnnà sí wa tó.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wo.
Ẹ wá wo òórùn ẹ̀.
Ah, ó sì tún ta wá lára.
Ó sì tún ta wá lára.
Sọ́mọ̀dé jìnnà sílẹ̀.
Sọ́mọ̀dé jìnnà sí wa. Sọ́mọ̀ jìnnà sí wa gan-an.
Ó jìnnà gan ni.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lórí ọ̀rọ̀ yìí o, bóyá àwọn èèyàn kẹ̀yìn sí bàbá Mohbad o, bóyá àwọn èèyàn support bàbá Mohbad o, torí mo mọ̀ pé lára àwọn tí wọ́n máa tẹ̀lé bàbá Mohbad dé ilẹ̀ lérí lórí ọ̀rọ̀ yìí, àwa jẹ́ number one lórí ẹ̀.
Tipa ìjọba dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó ìdájọ́ òdodo padà jáde o.
Bẹ́ẹ̀ ni.
Inú wa dẹ̀ dùn.
Tó dẹ̀ jẹ́ wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a máa rí òdodo, a máa rí justice gbà. Tá bá dẹ̀ ti wá rí justice yẹn gbà, gbogbo wa ń bìbà lájọ máa jó, lájọ máa yọ̀, àjọ máa celebrate, nítorí it's going to be gẹ́gẹ́ báyìí máa ń sọ, justice for Mohbad is justice for all, justice for Baba Mohbad is justice for all. A win for Baba Mohbad is a win for the whole world, for the oncoming youth.
Ẹ̀yin olólùfẹ́ wa, a ti ṣe ojú òpó lẹ̀ báyìí. Ẹ jẹ́ kí a máa mú ju ẹnu lẹ́yọ kọ̀ọ̀kan ká dẹ̀ mọ̀ báwo la fẹ́ ṣe. Hello.
Mo kí yín, Aláàjì o.
Ọlọ́wọ́ bọ́tìnì wa nìkan ṣoṣo.
Ọlọ́wọ́ bọ́tì yín nìyẹn o.
Ẹnjìníà Akínọlá.
Mo kí ẹni o, àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí yín, ẹ kú àfọkùn.
Àwa nìyẹn, bàbá.
Àwa nìyẹn o. DJ Bashir.
Bàbá.
Abúlé ṣòwò, bàbá àgbà.
Bàbá àgbàlagbà.
Tó ẹ ti wá mánéjà yèyé pèdèpèdè.
Ẹ ntí ntáyé bá sọ ẹ́ dà ntọ́sọ mi dà for now nìyẹn.
Níta ẹ̀ sọ̀rọ̀ ayé dà ní o.
Ẹ ó kí n tí mo sọ̀rọ̀ mi dà.
Tọ́rọ̀ àkọ́ni á béèrè wọn àdẹ̀bẹ̀ yín.
O ẹ ntọ́wọ́ sọ mi dà.
Yèyé pèdèpèdè.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè fi bú yín.
Ó.
Wọn ò lè fi bú yín.
Kò sí
Aláàjì gan tẹ òun tálájì bá sọ yín dà, wọn ò lè fi bú yín.
Kò sí wàhálà.
Yèyé pèdèpèdè gan ò lè fi bú yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ra mo kí nínú stúdíò ń bẹ̀.
Yes, sir.
Yes, sir.
Ẹ kú àbọ̀mọ ènìyàn ṣe. Aláàjì.
Bàbá.
Yes, sir.
Ẹ àròkà ń pààyàn. Bàbá àrà, bàbá àrà ni ta ni òun fẹ́ rojọ́ títí òun fún tó ju Ọlọ́run lọ.
Fún, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó ní ta ni òun máa ru ẹjọ́ títí òun fún tó ju Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad kò ní ẹni tí ó lè fi ẹjọ́ ẹ̀sùn tó lè fi ẹjọ́ Mohbad sùn Ọlọ́run lọ.
Wọ́n fẹjọ́ yín sọ lọ́rùn tó rán mi ní iṣẹ́ o.
Bàbá Mohbad, gbogbo àwọn amòòkùnṣèkà, àwọn èèyàn bí àwọn olórí ìlú Èkó ni, àwọn ọba tó ń láwọn jọba lé ìdílé wọn lórí, tó ń jọba lé àwọn èèyàn láti tún gbèsè ayé àwọn èèyàn ṣe. Gbogbo àwọn yẹn, Ọlọ́run nìkan ṣo ni bàbá Mohbad lè rojọ́ wọn fún.
Bẹ́ẹ̀ ni.
Kẹrí ẹni gbé òkú àparò ni ó ti gbé apọn.
Bẹ́ẹ̀ ni.
A máa rojọ́ Saheed Elégùṣì, àárò fóṣó, àárò fàjẹ́, àárò fún Emèrè. A máa rojọ́ Jídé Sanwó-Olú, àárò fóṣó, àárò fàjẹ́, àárò fún Emèrè. So ẹgbẹ́ tó kun ọ̀gá ọlọ́pàá, IG of police, a máa rojọ́ ẹ̀ fún oṣó, àárò fún Emèrè, àárò fún àjẹ́. Wọ́n ń retí pé ká dákẹ́ ni, a lè dákẹ́. Ṣé ẹ rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gba owó? Owó ní gbogbo ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin ẹ̀ mọ̀ ní pé owó ní gbogbo ẹ̀ṣẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí wọ́n máa gbà á. Ègún ni. Ègún ni. Ìwé mímọ́ ní pé ọ̀pọ̀ ni a pè,
Díẹ̀ la ó rí.
díẹ̀ ló rí, ṣùgbọ́n nínú díẹ̀ yẹn, mo gbà á ládùúrà kí Ọlọ́run kà mí mọ́ àwọn díẹ̀ yẹn tá a máa rí.
Àmín, àmín àtẹ̀mí náà.
Ẹ̀yin ẹ̀ mọ̀ pé nígbà tí àwọn wúńdíá 10 dìde tó ń fẹ́ lọ pàdé ọkọ ìyàwó, àwọn wúńdíá 10 yẹn dìde, wọ́n fẹ́ lọ pàdé ọkọ ìyàwó. Ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín, bàbá.
Márùn-ún márùn-ún gbáradì, ṣùgbọ́n márùn-ún ò gbáradì láti gbé àtùpà àti òróró lọ́wọ́, but àwọn márùn-ún tó kù, wọ́n kàn gbé àtùpà ni, wọn ò gbé òróró, wọn ò dé lájì ọ̀nà tí àtùpà kú mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
But nínú àwọn márùn-ún tó ń gbé àtùpà lọ́wọ́, tó ń dẹ̀ gbé òróró lọ́wọ́, inú wọn ni èmi jẹ́ kan nínú wọn.
Èmi náà jẹ́ kan nínú wọn.
Justice for Mohbad, Mohbad, justice for all of us.
Justice for
Ẹ ṣeun sir.
Ṣé ẹ rí program tá a ṣe ní àná nípa Ayéfẹ́lẹ́ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe? Ojú gbà mí tì fún oníṣẹ̀ṣe. Ohun tó kàn dùn mí ni wípé ní ilẹ̀ Yorùbá, a mọ babaláwo yàtọ̀ sí adáhunṣe, a mọ adáhunṣe yàtọ̀ sí oníṣègùn. Bá a ṣe ń wo gbogbo wọn lọ ẹ, àwọn wọ̀nyí pé babaláwo ni gbogbo wọn, gbogbo wọn ń ṣe babaláwo. Tí ẹ bá rí babaláwo, wọn ò ní sọ. Wọn ò ní sọ fún kẹ́ babaláwo làwọn eléyìí.
Àwọn babaláwo tá à ń wò, tá a ní a mọ àwọn babaláwo, Alhaji DJ Baje.
Bàbá.
Àdùfẹ́ Akéwì.
Yes sir.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, àgbọ́yé, à ń gbọ́ yín.
Sir. À ń gbọ́ yín sir.
Àwọn babaláwo burúkú ló ti báyé jẹ́. Náà ń wá òjò ọlà òjò, ọlà kíákíá. Àwọn bíi bàbá ẹlẹ́bùbọn, àwọn bàbá yẹn wọ́n wá ọlà òjò. Àwọn bàbá ẹlẹ́bùbọn yẹn, wọ́n sì tún padà ní àwọn ẹgbẹ́ wọn tó jẹ́ wípé yes, babaláwo òdodo ni àwọn yẹn. Ṣé ẹ ráwọn ọmọdé ìsìn tó ń jẹ́ tó ń pera wọn ní babaláwo, wọn ń ṣe babaláwo. Ifá ò ní ẹ mi ì tí ì rí babaláwo tó máa da ifá, tó máa dìde tá ní pé kán lọ mú èèyàn wá, ìpé èèyàn nìkan wá fi rúbọ. Mi ì tí ì rí babaláwo yẹn. Níwọ̀nba ibi tí mo gbé mọ̀ dé, níwọ̀nba ẹran wà, ẹyẹ wà, eku wà, Wọ́n fi ń ṣe gbogbo nǹkan yẹn.
Ẹja wà.
Ẹja wà tó dẹ̀ jẹ́ wípé yes, tó bá kìdélẹ̀ fún ẹ, bó ṣe máa rí nìyẹn. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣe rí ọ̀rọ̀ àwọn babaláwo tó ń wá padà jáde, tó ń ba orúkọ Yínká Ayéfẹ́lẹ́ jẹ́, tí wọ́n wá fókọ̀sì lórí ẹni tó wá fún interview ní station Yínká Ayéfẹ́lẹ́?
Ní station wọn.
Àwọn èèyàn burúkú ni babaláwo yẹn. Wọ́n ń ṣe babaláwo, àwọn babaláwo ìkà ni wọ́n, nítorí wọ́n mọ ẹni tó jáde wá tó wá fẹ̀dí ara ẹ̀ síta, kò ń ṣe Yínká Ayéfẹ́lẹ́ ni. Ṣùgbọ́n kàyéfì tó wá jẹ́ fún mi tí mo fi ní pé mo bẹ̀rù Ọlọ́run lára àwọn adáhunṣe babaláwo tó ń jáde, tó ń ba orúkọ Yínká Ayéfẹ́lẹ́ jẹ́, ìyẹn ní pé àwọn babaláwo yẹn wà láti day one tí Mohbad ti kú.
Ti kú.
Àwọn babaláwo wọn ò lè jáde kí wọ́n bá wa wá justice fún Mohbad. Àwọn babaláwo yẹn wọn ò lè jáde kí wọ́n pe gómìnà Sanwó-Olú ìkà ayérayé. Àwọn babaláwo yẹn wọn ò lè jáde, adáhunṣe wọn ò lè jáde kí wọ́n lọ wọ́ọ̀dì. Wọ́n mọ ifá tí wọ́n máa dá, wọ́n máa sọ fún Saheed Elégùṣì wípé tó o bá ṣe nǹkan yìí láàrin wákàtí 7 sígbà tá a wà yìí, orí àpèrè yẹn ò ní gbà ẹ́. Wọ́n mọ ifá tó máa dá o. Wọ́n mọ ọ̀nà tó máa gbà. Wọ́n ò dẹ̀ jáde kán dẹ̀ kígbe pé àwọn wá justice fún Mohbad. Ó ti bàjẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ babaláwo, ó ti bàjẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ adáhunṣe, ó ti padà bàjẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn fún nǹkan tó wá padà ṣe yẹn, nítorí pé nínú Báìbù ó ní mọ òtítọ́ kí wọ́n ṣe òtítọ́, kí òtítọ́ kó sọ ẹ́ di òmìnira. Kùránì ní wọ́n mọ òtítọ́, kó ṣe òtítọ́, kí òtítọ́ kó sọ ẹ́ di òmìnira. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ifá gangan sọ. Kí ló dé tó jẹ́ pé fúnra wa la bà Nàìjíríà jẹ́? Gbogbo oníṣègùn tẹ́ ń wò yẹn, gbogbo àwọn babaláwo tẹ́ ń wò yẹn, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, àwọn olóṣèlú náà ṣiṣẹ́ fún. Àwọn olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún tòdìkọ́, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ẹ̀ka ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ọmọ ìdádọ́mọ̀ tó dẹ̀ lòdù nígbèsí ayé wọn, obìnrin ni. Obìnrin náà pa jù, wọ́n pa wọ́n dẹ̀ fi wọ́n fi ẹ̀jẹ̀ ọmọbìnrin wọ́n fi ń wá agbára. Ṣebí ọ̀gbẹ́ni ẹ sọ̀rọ̀ sókà, ọ̀gbẹ́ni ẹ ò parọ́ náà, kò parọ́ tí Yínká Ayéfẹ́lẹ́ sọ fún pé ẹ jọ ibi tẹ́ ìbúrọ̀ lẹ̀ ẹ dá dúró níbẹ̀. Mo ń sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa sókà. Nígbà tí Gbẹ́ngà Daniel tó fi orí gómìnà state ilẹ̀ ní Ògùn State, tí kí lorúkọ ẹ̀ tó gbà á, Ìbíkúnlé Amúsùn. Wọ́n lọ sí GRA ní Ìbàrà, bíúdì kan wà níbẹ̀ tí wọ́n wó. Mí ní parọ́ fún yín, wíìgì obìnrin tí wọ́n kó jáde níbẹ̀ ó lé 500. Eégún ọmọ ẹ̀dá dámọ̀ tó kó jáde níbẹ̀ ó lé ní 500 nínú Ìbàrà ní GRA ní Abẹ́òkúta níbẹ̀.
Ṣé Ogun State governor máa lóun ò mọ nǹkan kan nípa Ìbíkúnlé Amúsùn ló lo búdòsà, ló fi wó gbogbo ẹ̀, ló fi lọ lúbúlúbú? Wọ́n mọra wọn. Ohun tó kàn dùn mí fún wọn níbẹ̀ ni pé a ní àwọn bàbá yẹn tí wọ́n lè bá wa wá ojútùú sínú ọ̀rọ̀ ikú Mohbad, tí wọ́n lè bá wa wá justice, wọn ò jáde. Ní ìsìn náà wá ní pé Yínká Ayéfẹ́lẹ́ bayé jẹ́. Ṣé Yínká Ayéfẹ́lẹ́ ló bayé jẹ́ ni, àbí ọ̀pọ̀ babaláwo burúkú ló bayé jẹ́?
Abẹ́ni tó jáde tó wá sọ̀rọ̀.
Ló bayé jẹ́, bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo burúkú àwọn náà balẹ̀ ayé jẹ́, nítorí pé èèyàn burúkú tí wọn ò lójútì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo yẹn. Ìkà ni wọ́n. Mo dẹ̀ fẹ́ ká ọmọ kìíní kan lájì. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ sóònú èkó fún Mr. Saheed Elegushi, ṣé bí àwọn babaláwo kan ló ń kì láyà títí tó fi padà wá sí station, tí àwọn ìjòyè wọn sọ pé ilẹ̀ kan ṣó ni àwọn máa tà làwọn máa fi bá bàbá Mohbad ṣe ẹjọ́. Ṣé ẹ rántí ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ wá wo ọ̀nà tó bá yọ sí wọn nísìnyí. Kò tí ì sí ètùtù tó ẹ̀ tí gbẹ nítorí ọmọ Liam yẹn o. Tí wọ́n dẹ̀ ń rí i pé ọmọ yẹn kò ń ṣe ọmọ Saheed Elegushi. Ṣe bí àwọn babaláwo ìkà burúkú kan náà jókòó sí di irọ́ yẹn?
Irọ́.
Ẹ ṣe bí àwọn babaláwo burúkú kan tó ń jókòó náà dífá fún Saheed Elegushi lójoojúmọ́. Ṣé wọn ò rí òdòdó ni? Wọ́n rí òdòdó.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye ọmọ ẹ̀dá dámọ̀ ló mà ti lọ níbi tí Saheed Elegushi tó gbéjọba sí níbẹ̀, kó tó di bí pé Ọlọ́run wá fi ẹ̀sìn wọn. Mohbad dẹ̀ sọ fún wọn o, ó náà máa jẹ́ kó yé wọn pé wọ́n ti pẹ́ tí wọ́n ti ń ṣe é, ṣùgbọ́n lórí títí òun ló máa fi ṣe àṣemọ́.
Wọ́n á fi ṣàṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹni àmì òróró ni. Lóòótọ́ náà rí i pé àwọn pa á, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ọmọ yẹn ń ké ní ọ̀run oníkálukú wọn. Wọ́n tó ń gba owó ẹja kí wọ́n máa gbà á mọ̀ wípé bàbá Mohbad ò ní rí justice. Ẹ̀jẹ̀ á tù yẹn dànù. Wùmí máa kú sí ẹ̀wọ̀n gbẹ̀yìn ni. Wùmí àti Jùmọ̀kẹ́ tó jẹ́ ìyá Wùmí, wọ́n jọ máa kú sí ẹ̀wọ̀n gbẹ̀yìn ni, ó dá mi lójú. Ó lè má jọdún yìí, bọ̀dọ̀ máa ṣe ẹ̀wọ̀n gbẹ̀yìn ayé wọn ni, ó dá mi lójú. Ọ̀rọ̀ Wùmí kò ní dàbí ọ̀rọ̀ Bobby Risk. Ní ìgbà tí Nigeria president fi ọwọ́ sí i pé kí Bobby Risk kó lọ kúrò ní Nàìjíríà ló ṣẹ̀ṣẹ̀ lọ. Ìgbà tọ́pọ̀lọpọ̀ politician jókòó sí ọ̀run Nigeria president ipe kó fi sílẹ̀ kó lọ ló ṣe lọ. Nítorí Very Dark Man jẹ́ kó yé wa wípé Bobby Risk kò lè dúró síwájú òun kó béèrè question méjì lọ́wọ́ ẹ̀ kó má fall. Lóòótọ́ kẹ́dẹ̀ ni Bobby Risk máa fall. Tó bá dẹ̀ fall, ọ̀pọ̀lọpọ̀ senator máa ṣẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ mínísítà máa ṣẹ̀wọ̀n. Ṣẹ̀gbọ́n? Ó jọ yé gbogbo wa.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Justice for Mohbad o.
Justice for Justice for
Justice for Mohbad. Justice for
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹbí mọ̀ nìyẹn. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan sà. Yes sir.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun gan sà.
Ẹ ṣé àdúpẹ́ sà. Hello ma.
Ajiba.
Yes ma.
Olójú arédè.
Yes ma. Ẹ má kì mí lọ o.
Ok.
Mò ń gbọ́ yín ma.
Mi ò tẹ̀ kì í mọ́. Mi ò kì í mọ́. Adùkẹ́. Ẹ̀yin fúnjẹ owó ìbàdí àìrò ọ̀kan láwọn ṣẹ̀rùbà wọn.
Yes, ma. Yes, ma. Yes ma. Èmi nìyẹn ma.
Ìyín.
Yes ma, ẹ ṣeun ma. À ń fọwọ́ lẹ́rán.
Dà pé ẹ jẹ́ kí Aláàjì àti Ajibasala
Ah.
Wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n fọwọ́
ọmọ jẹ́ lọ.
Ẹ ti jẹ́ kí sẹ́rí mo mọ̀ pàwọ̀ ò ní ju oríkì ẹyọ kan lọ. Oríkì ẹyọ kan ní tiwa. Àwa ń tiwa, oríkì ẹyọ kan ní agùntàṣọ lò. Àwa rẹ̀kẹ̀rẹ̀ akúrú mọ́lẹ̀ ní àgùn rárá.
Kódà ẹ kí n lo 3 years tán.
Àkúrò ẹjọ́.
Akúrú yẹjọ́ ni wá.
Kí gbogbo ilé, mo kálá jí, ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Etí yín náà ní di bẹ́ẹ̀ ṣe jẹ́ kí tiwa jì. Mo kí gbogbo ilé àtàwọn tó máa gbé àtàwọn tó tún máa lẹ́yìn mi àti ẹnjìníà ọlọ́wọ́ bọ́sìn tó aṣíde, ẹ ṣé gan. Ajé awálé ní lágbára Olúwa.
Àmín o.
Jẹun o.
Àmín o.
Lágbára Olúwa, ẹ ṣé gan.
Yes ma.
Ṣẹ́rí, mo fẹ́ kẹ́ fi everybody kó fọkàn balẹ̀. Whether they like it or not, àrí justice.
Lágbára Ọlọ́run.
By fire, by thunder, àrí justice. Wọn ò bá máa pín owó fáwọn èèyàn tó yẹ yín ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí Báìbù sọ, ó ní ọ̀pọ̀ la pè, kí ló sọ?
Díẹ̀ la rí.
Díẹ̀ ló díẹ̀ láàrin. Ọlọ́run ti nọ́mbà gbogbo owó tó ń gbà. Ọlọ́run dẹ̀ ti mọ nǹkan tó máa fi ṣe. Ẹ lè gbowó ẹ̀jẹ̀ kẹ́ sọ pé fẹ́ fi ṣe nǹkan tó dáa, wọn ò lè fi ṣe nǹkan tó dáa. Tó bá dẹ̀ fi tọmọ, ìrì ló máa wo. Pé kán fọkàn balẹ̀, wọn ò bá máa pín owó, kán máa pín ilé, kán máa pín ọkàn, kán máa pín gbogbo ẹ̀. Ọmọ ti sọ, ó ní òun máa gba ẹ̀san. Ọmọ ti sọ bẹ́ẹ̀, ó lóun máa já wọn láyà, ó ní wọn ò ní rí fọkànbalẹ̀, ó ní wọn máa dààmú. Sọ ó ti fi àsọtẹ́lẹ̀ sílẹ̀, àsọtẹ́lẹ̀ yẹn kò dẹ̀ ní lọ láláì má ṣe. Torí pé kí ni? Ìránṣẹ́ Ọlọ́run ẹyin jó. So ẹ fi wọ́n sílẹ̀ o. Daddy, ẹ fọkàn balẹ̀, ẹ rọra jókòó, kẹ́ relax, kẹ́ máa wò. Tó wọ́n ti sọ, wọ́n ní tí a bá lọ sínú igbó pẹ̀lú àgbàlagbà, tọmọdé bá dẹ̀ ń gègé, àgbà ló máa mọ tó máa wó sí. So bẹ́ẹ̀ ni, so káwọn daddy kan rárá fún kan rárá jókòó, kan máa wò, ká wò bí tó máa wó sí. Wọn ò lágbára tọ́lọ́hún. Ṣé àwọn lágbára tọ́lọ́hún ni? Wọn ò lágbára tọ́lọ́hún. Kò dẹ̀ sẹ́ni tó mọ nǹkan tọ́lọ́hún lè ṣe. Nobody knows tomorrow. So ẹ jẹ́ kó máa pín owó, kó máa pín aṣọ, kó máa pín whatever tó bá máa pín, kó máa pín ipò. Tí àsìkò bá tó ẹ̀. Told me that there's a time for everything. There's a season for everything. Tí time yẹn bá tó, gbogbo ara máa fojú rí. Justice máa prevail fún Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ àgbà justice o. So kán fọkàn balẹ̀, bàbá Ìmọ́lẹ̀ tí gbogbo àgbáyé ta fẹ́ justice la máa rí justice gbà fún Ìmọ́lẹ̀.
Lágbára Ọlọ́run.
A dẹ̀ máa yayọ̀ ayọ̀.
Lágbára Ọlọ́run. Àmín.
Ọmọ yẹn náà dẹ̀ máa gbé àgbélébú ẹ̀ nígbà tá a bá gba justice fún tán, á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run ní kó ṣe, tí wọ́n sì máa ṣiṣẹ́ o. Ìmọ́lẹ̀ sì máa ṣiṣẹ́ tọ́lọ́run rán. Ó lè kó sínú èèyàn láti ṣiṣẹ́. Tó sì máa ṣiṣẹ́ yẹn. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ má jẹ́ ká mira, ẹ má dẹ̀ jẹ́ ká doubt, ẹ má dẹ̀ jẹ́ kí a máa ṣe kí wọ́n ṣe ń pè iyèméjì.
Iyèméjì.
Doubting, iyèméjì. Ẹ jẹ́ má jẹ́ ká ṣe iyèméjì. Báìbù ní ta bá ní ìgbàgbọ́ gẹ́ kínkínní bíi mustard seed, ní pé kò sí nǹkan tá a máa béèrè lọ́wọ́ òun tí òun ò ní gbọ́. Ṣé yẹn?
Bẹ́ẹ̀ni mà.
Justice for Ìmọ́lẹ̀, justice for all the youth, justice will prevail in Jesus' mighty name. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan ma.
God bless you. Mo kálá jí o.
Ẹ ṣé àdúpẹ́ ma. Yes ma. Ẹ ṣé gan ma.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ máa káàsán bàbá.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Yeah, mo kí Alájí o, mo kí àǹtí Àdùfẹ́, mo kí DJ Babjé, mo kí ayé bọ̀bọ̀, mo kí everybody, mo dẹ̀ kí gbogbo family lápapọ̀.
Àdúpẹ́, ẹ ṣé gan sà.
Àkùṣe àtàrọ̀.
Àwòwá nìyẹn bàbá.
Ètò tẹ́ gbé wá ní ọ̀sán yìí, ó jẹ́ ètò tó wà very interesting. So
Bá a ṣe rí nìyẹn o, bàbá, ẹ bá wa dá sétò.
Ó tó kí ẹrú sá, ó dẹ̀ tó kí olówó ẹ̀ náà wà. Bàbá ní ká wo bí ọ̀rọ̀ Nàìjà ṣe ń lọ báyìí láàárín ìmọ̀ àti ká má parọ́ fúnra wa jẹ. Wọ́n ń lo advantage. Now, ṣẹ́rí ẹ̀yin wà Ghana, wà nílùú.
Ẹni wọ́n ń lo advantage, ẹni wọ́n ń lo advantage nǹkan kan.
Hardship tó wà nílùú.
Ok.
Advantage yẹn ni wọ́n ń lò.
Ni wọ́n ń lò.
Wọ́n ti gbà sọ́tún, wọ́n ti gbà sósì. Wọ́n rí i pé àwọn èèyàn ti di kọ̀rọ̀jọ́gbọ́n sórí ọ̀rọ̀ justice yẹn, wá wò pé kí la tún lè ṣe. And to say the fact, situation Nigeria presently by ẹni tó bá jáde tó bùrìnbùrìn tó rẹ́ni fún ní 10,000, tó bá ní kó parọ́ mọ́yà tó bí lọ́mọ kó lè gba 10,000 yẹn á pa. Ẹni tó bá lẹ́rìí ọkàn.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ẹni tó bá lẹ́rìí ọkàn.
Òótọ́ ọ̀rọ̀ ni.
So but àwa èèyàn á ti gbàgbé àtúbọ̀tán. Jẹ lọ. Ọgbọ̀n á jẹ bọ̀. So ìwọ̀nba àwa tá a bá ní ẹ̀rí ọkàn yẹn, òun ni wọn ò lè fi owó tù lójú. DJ Babs J, tí n bá sọ iṣẹ́ tí mò ń ṣe fún yín, tí n bá sọ iṣẹ́ tí mò ń ṣe fún yín, mi ò fẹ́ sọ lórí afẹ́fẹ́ torí pé mo mọ̀ pé àwọn tó tún jẹ́ ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ yẹn wọ́n ń gbọ́ program yìí. So tí n bá sọ, ọ máa mọ̀ pé èmi ni mò ń jẹ́ ayé kò tọ́. Tí n bá sọ iṣẹ́ tí mò ń ṣe, bọ̀ máa kọ́ brief ẹ̀ fún yín. Ṣé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ìjọba ni, iṣẹ́ òfin náà dẹ̀ ni. Tó jẹ́ wípé three star ni mo lẹ̀ máa pa. Tó ti yé yín? But three star mi yẹn, tá a bá yọ gbogbo tax, gbogbo nǹkan tó wà ń bẹ̀, owó mi ò wọ 110.
Lẹ́yìn tá a bá yọ gbogbo ẹ̀ kúrò tán.
Tá a bá yọ èmi ní tax, èmi ní gbá, èmi làwọ, kò wọ one.
Kò wọ 110.
Ní salary.
Ọlọ́run ṣàánú wa.
Bẹ́ẹ̀ni. Now, báwo la ṣe fẹ́ survive ẹ̀? Mo níyàwó, mo lọ́mọ, mo sanwó ilé, mo sanwó náà, mo sanwó ilé, mo san everything.
Àwọn family, àwọn extended family wà ń bẹ̀.
Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Now, so nígbà tí mo máa wo ṣé yẹn gbàrà, enforcement team ni wọ́n fi mí sí. Èmi dẹ̀ kẹrẹ́ mo ìwà yìí, gbogbo nǹkan ní mi ò ní. Mo lẹ́rìí ọkàn, mo dẹ̀ hate rẹ jẹ.
Ayé kò tọ́.
Mi ò mọ bá ṣe ń bẹ̀yàn, mi ò mọ bá ṣe ń bẹ̀yàn. Tí n bá ṣẹ̀, mo believe pé ó yẹ kán fún mi, kán dájọ́ fún mi. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, kí n jẹ, kán dá sẹ̀ríà fún mi, kí n lè mọ̀ pé mo ti jẹ lọ bẹ́yẹn. Mọ̀ pé kí n wá ṣẹ̀, kí n máa lọ wá bẹ̀bẹ̀, mi ò mọ̀ ọ́ ṣe. So àlébù mi nìyẹn. Wọ́n wá fi mí sí enforcement team. Tá bá wá jáde lọ fún enforcement, lóòótọ́ ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Ibi tẹ́ṣẹ̀ wà, òfin wà. Ok, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, òfin ni. Tó bá ti ṣe, ó ti dẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé ó ní pardon nínú. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé tó bá ṣe, tó bá mú ẹni yẹn, tó bá ti sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, mo fọlọ́ ǹbẹ̀ yẹn, má bínú, next time mi ò ní ṣe mọ́." Ó yẹ ká lè gbọ́ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, nítorí pé àwa náà ń ṣe Ọlọ́run, à ń tọrọ dáríjì, ó dẹ̀ ń gbọ́.
Kò ní ṣe.
So tí kìlẹ̀ tí irú nǹkan bá wá ọkọ̀, máa pè wọn ta jẹ́ àwọn colleague mi sẹ́yìn pé àjọ àyà slang ta máa ń lò nìyẹn, ẹ ká àjọ àyà ẹ̀ báwo bí a next time tó bá ṣe. Ó wá di pé wọ́n wá ti ń gbógun tì mí ní same team. Wọ́n á ní mò ń báṣẹ́ jẹ́ fáwọn, mò ń tà wọn fún àwọn masses, mò ń ṣe gbá, mò ń ṣàwo. Ọ̀rọ̀ mi di headquarter. So gbà tí mo rí pé kinní yẹn ti ń pọ̀ jù, ewu lórí wọn pípù yà máa sunkún. Àmọ́ wọ́n pé àgbàlagbà nílé yìí, ẹ jẹ́ ká sọ pẹ́dà lórí wọn bàbá yìí, wọn ò ní gbọ́, nítorí pé wọ́n ṣàfẹ́ mú pé mo ò ṣe Yọ mí kúrò ní enforcement team pé mi ṣe mọ́, pé kán dá mi padà sí normal shift tó yẹ kí normal officer wà, pé kán má fi mi sí enforcement mọ́. Ṣé lọ́jọ́ tí mo ti kọ lẹ́tà yẹn pé kó yọ mí lẹ́ enforcement team, ọjọ́ yẹn mo ti bẹ̀rẹ̀ sí ní ní issue lẹ́nu iṣẹ́ títí tí mo yẹn sọ̀rọ̀ yìí. Tó bá oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo kàn ń jẹ. Mo dẹ̀ believe pé ẹni bá ti gbójú lọ́lọ́run kò ní jogún
Jogún òfo.
Yes, so ìgbàgbọ́ mi tí mo rọ̀ mọ́ nìyẹn tọ́lọ́ lè ń bá mi ṣe. So kí wọ́n á jẹ́ pé bí ẹ̀rí ọkàn yẹn ṣe wà dómi ò dáa o, Ọlọ́run nìkan ló dáa tán o. But tí àwọn èèyàn náà bá tiẹ̀ sì nírú ẹ̀rí ọkàn báyẹn báyẹn báyẹn, nǹkan ò ní bàjẹ́ tó bó ṣe bàjẹ́ tó nílùú yìí.
bó ṣe bàjẹ́ tó yìí. Ó tọrọ.
Ètò wà nínú ìdí anti justice for more, kí la tún lè ṣe láti máa fi ra àtàwọn èèyàn? Ṣé ẹ̀rọ pé gbọ́n tó wà lórí social media, ṣé ẹ̀rọ pé gbọ́n ló jẹ́ mílíọ̀nìyà ni?
Láíláí.
Àtẹ̀rọ̀fọ̀jì ló pọ̀ nu wọn, wọ́n kọ̀ kí nìyẹn kọ̀ jẹ́ bí influence fún wọn ní pé ó kàtọ̀ kí ló ṣe jẹ́ but èyí tó jẹ́ kí púpọ̀ nu wọn fi ro assignment, wọ́n ti ṣòwò ọ̀gbọ́n gbòkè àwọn pípù yìí, èwo ló ń jáde nu wọn, èwo ló ń jáde nu, ok, àwọn tí ò jáde ní àdúgbò rí 5,000 lójúmọ́ rí, tó wá fún ní 20,000, tó fún ní 50,000 a week, ẹ̀ á máa fún ẹ̀ allowance a week, ẹ̀ á máa ṣe máa ṣe bẹ́ẹ̀ máa ṣe. Ṣé wọn ò ní gbà ní? Wọ́n á gbà.
Wọn á kúkú gbà á.
So ibi tí a bára wa ní ìlú yìí nìyẹn. Ní tó ti lè mú iṣẹ́ ìjọba tó ti di pé mi ò ṣe bẹ́ẹ̀ lè mọ ẹ fi mi sí kinní, tó ti di pé a ti wá dọ̀tá láàrin ara wa, tẹ́ pé mistake náà ń wá. Ojoojúmọ́ ni mò ń gba query, ojoojúmọ́ ni mò ń gba query lórí ẹ̀ṣẹ̀ tí kò tiẹ̀ tó nǹkan kan. So tí a bá tí ì padà sí pé kí ẹ̀rí ọkàn wa máa ṣiṣẹ́ fún wa, jíjẹ bàbá Ìlú lọ síwájú, torí àìlẹ́rìí ọkàn ló mú àwọn olóṣèlú wa.
Bàbá.
Ẹ̀yin náà wo ẹnìkan ní Nàìjíríà bí just ex governor ní o, tó kó one point kíní kan trillion.
Trillion, trillion.
Trillion ní ní àárọ̀ yìí ni o.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò mílíọ̀nù jẹ mọ́, wọn kò bílíọ̀nù jẹ mọ́, trillion. Owó tí Èkó country fi ṣe budget ní ẹnìkan ṣó ló kó jẹ.
Ló dẹ̀ kó àdá, ló kó àdá tí ló bẹ́ẹ̀ ń bẹ̀ kú bẹ́ẹ̀.
Ó bẹ́ ń wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
Bẹ́ẹ̀ ni. Ló bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀. So akọ̀gbọ́n ní news ní àlọ́ la máa ń gbọ́, àkíngbá bọ̀ mọ́.
Ẹ mo tiẹ̀ gbọ́rọ̀ yẹn lóòótọ́, mo tiẹ̀ ṣẹ̀ fẹ́ confirm ẹ̀ náà ni, àmọ́ ẹ ti bá mi confirm ẹ̀.
Ohun tó ní ìjọba wà láwà ń lu yìí. Tẹ́tẹ́lẹ̀, local government chairman kò yàtọ̀ sí baálẹ̀ àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ní ìsìn, local government chairman ó ní Poultry farm, ó ní poultry adìyẹ, ó ní tẹlẹ́dẹ̀, ó ní gbáwóláwo, ó ń ta mọ́tò.
ó ti dàbí governor. Ó tún ta mọ́tò.
Family ẹ̀ kó bímọ 10.
Ó tún talẹ̀. Bàbá, mò ń gbádùn yín.
Ẹ wò ó. So ìgbà wo, báwo náà ṣe ní fẹ́ para wọn lé lórí pé mo gbọ́dọ̀ débẹ̀? Everybody kàn débẹ̀, ó kàn ẹ̀ ń bẹ́ zó owó ni ìlú ṣe fẹ́ dáa. Ti rò lọ́wájú, ó ti rò lọ sẹ́yìn, òun ló fi ń bẹ kí ìgbà tí wọ́n ti lómi ní kójò tó rọ̀. So kì í ṣe irú owó yẹn, èló tiẹ̀ ni, èló ni? Ṣé ó tó owó tí àwọn ìyá wa fi ń send owó lunch ni?
Láyé.
Lásán tó tó ni.
Kò tó.
So ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ̀rù náà ló ń bà á.
Ẹ̀rù ló ń bà wọ́n, bẹ́ẹ̀ ni.
Àmọ́ situation ti Nàìjíríà tá a bára wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lánàá lánàá ni wọ́n ná akanú sí pé ọmọ ní ṣé Ọ̀ṣun State kọ́ ni ó gé orí bàbá ẹ̀.
Bàbá ẹ̀, bẹ́ẹ̀ ni, èmi náà rí i kà.
Yẹ, ọmọ gé orí bàbá ẹ̀, ó fẹ́ ṣoògùn owó. Ẹ̀yin náà òbí tá a bára wa nígbà tó mọ́ owó ṣùṣùṣùṣùṣù, tọ́ba dẹ̀ máa wo owó age ọmọ yẹn, bóyá 21, 22, kò tí ì lè wọ 30 years of age. Tó wọ́n ṣùṣù tó gé ẹni tó gé orí bàbá ẹ̀, orí ta ni ò lè gé?
Ẹ ìbò tiẹ̀ ṣe wà ní líìgì ló wà ń gbàǹjà. Ó ń ṣẹlẹ̀ ń bíbáyìí náà ní kòpẹ́kòpẹ́ yìí náà la gbọ́n pé àwọn ọmọ ọ̀dọ́ méjì tí wọn ò tí ì ju 14, 15 lọ, wọ́n dẹ̀ lọ fi ìkànnù àwọn ọ̀rẹ́ wọn, wọ́n dẹ̀ lọ, wọ́n mú lọ sọ́dọ̀ wọ́n jọ lọ sọ́dọ̀ babaláwo.
Òun lọ́ fi lọ́ pa, lọ́ fi ṣògùn lọ́fẹ́ lọ́ pa lọ́ní kọ́ pa wá, wọ́n dẹ̀ lọ pa.
Ẹ̀yin náà wò.
Ọwọ́ ọlọ́pàá ló wá lọ kó sí.
14.
14.
14, 15 years.
Yes, làwọn méjì, ìkan 14, ìkan 15. Wọ́n wá ní kí ni wọ́n fẹ́ ṣe fún wọn, láwọn fẹ́ ṣoògùn owó.
Láyé ìgbà yẹn. Láyé ìgbà yẹn, a ṣì wà ní primary 4, primary 3 years, primary 3 and 4, primary 5 ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn. Ah, ọ̀gá o, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa. Nǹkan tó orílẹ̀-èdè dábàá yẹn, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa. Tí oníṣẹ́ bá fi ẹwọ ẹjọ́, ẹ máa gbé tó bọ̀ ẹ yẹ.
Ẹ ṣé bàbá mi.
Family kan náà pè wọlé.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, àdúpẹ́ bàbá, ẹ ṣé gan. Yes ma, hello ma o. Ẹ mà káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàsán o.
Yes ma.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀ o.
Àwa nìyẹn ma.
Ẹ ṣe, ẹ kú òun. Aláàjì nǹkan o àti Àdùfẹ́.
Àlàáfíà ni mà.
Ẹ ṣe, ẹ dẹ̀ kú àmójúbà ayé bọ̀bọ̀ o.
Yes, ma.
Àwa nìyẹn Ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ kú àtúntò.
Yes, ma. Ẹ mọ́mì, ẹ kẹ́tẹ̀ tó bá wa dá sétò, mo gbọ́n pé wọ́n ní wọ́n ti snatch ballot box bíi mẹ́rin ní ọwọ́ ìsàlẹ̀ street kìíní bẹ̀ yẹn, ṣé tòótọ́ ni?
Ah!
Ọ̀tẹ̀ last week kọ́ ni ní àwọn kan torí níbi ìbáṣẹ máa ń ṣe early voting.
Early voting, bẹ́ẹ̀ ni.
Ẹ wọn ò ní dúró de irú ọjọ́ èmi kan tó lọ dì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní ẹ̀yìn tẹ́ mọ́ o.
Máa ń ṣe mail ballot, especially àwọn àgbàlagbà, wọn àwọn arúgbó.
Iná sọ fún yín
Àwọn arúgbó.
Nǹkan tá a máa ń sábà ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
But important ballot yẹn náà, a ti ń ṣe láti for the past 2 weeks. Last week Friday yẹn parí, so ìní ni general election tí main day fún election ìní ni. So ẹni tí ò bá ti dìbò lénìí,
Ó tán nìyẹn.
Irú gbogbo àwọn tó wà ní service, army, àwọn sójà, nǹkan kan wà tó wà all over the world, àwọn náà máa dìbò, àwọn náà lè ṣe mail ballot pé wọ́n á mail vote wọn, Ballot wọn by mail.
Vote wọn. Mail.
So wọ́n á rí gbà. So depending on the state tó bá wà, èyí tó bá tètè rí gbà, wọ́n á kà mọ́ ìbò. Èyí tó bá rí gbà, èyí tí state yẹn ò bá tí round up kíní wọn, so ìgbà tó bá ka gbogbo ẹ̀ tán àti tàwọn tó wà ní outside of the country, wọ́n á ka gbogbo ẹ̀ tán. So hopefully between today and bóyá Thursday ṣá, ó yẹ kán lè mọ vote tí àwọn èèyàn cast, àtàwọn táwà nílé àtàwọn tó wà ní abroad. But àwọn kan náà ni wọ́n lọ sun, wọ́n ní àwọn kan lọ já mail box tí wọ́n fi submit, tí wọ́n fi post mail wọn, wọ́n lọ dáná sun, but wọ́n á ti apprehend wọn by now and I don't think it's so much, so investigation lọ lórí ìyẹn.
Make box. Ah, èmi tiẹ̀ ti rò bóyá àwọn ọmọ
Kò tí ì sẹ́ni kankan tó gbé the real box.
Ah, mo ti rò bá àwọn ọmọ Nàìjíríà wa ti débẹ̀ yẹn, wọ́n ti ń Mo ti miss gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ ṣé. Hello.
À ń gbọ́ yín, mọ́mì.
Hello.
Hello ma, hello ma, à ń gbọ́ yín.
Hello.
À wà pẹ̀lú yín, à ń gbọ́ yín mà.
Hello.
Oh, à ń gbọ́ yín mà.
Ok, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Ẹ ṣe. So nípa ti election wa, ẹ ṣé gan ni.
Yes ma.
Ẹ kú àfilé ọkàn o.
Yes ma, ẹ bá a dá sétò mà. Yes ma.
So, yes sir. So èyí tí ẹgbẹ́ wa ní ọ̀sán yìí nípa ti àwọn tó ní wọ́n mú wọ́n ti ṣàkàwé, but nǹkan tá a mọ̀ ni pé ó ní tí àwọn ènìyàn, ọ̀rọ̀ Ọlọ́run ni ó wà ní Bible, ó ní tá a bá kọ̀ tá a bá sìn òun mọ́, ó lóun á gbókúta dìde, ó lá máa sìn òun. So meaning ni justice. Ọlọ́run tá a bá sọ pé àjà fún Mohbad tó mọ̀ wípé kì í ṣe kú tó tọ̀dọ̀ òun wá ló kú, á gba justice fún Mohbad. Ṣóyè yín?
Àgbọ́yé mà.
À ń gbọ́ yín mà.
Hello?
À ń gbọ́ yín mà, a wà pẹ̀lú yín.
Hello.
À ń gbọ́ yín mà.
Hello.
Hello ma.
Hello.
Hello ma.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Mọ́mi wa, ń gbọ́ yín mà.
Hello.
Ẹyìn network yìí. À ń gbọ́ yín, àwa ń gbọ́ yín yẹ́ bẹ́ẹ̀ ni.
So, okay, yeah. So tí àbá tí Mohbad ò bá rẹ́nì kankan jà fún, Ọlọ́run á jà fún.
Àmín.
Ṣe understand? Òun ló dá ọ̀run àti ayé.
Bẹ́ẹ̀ni mà.
Ó dẹ̀ mọ nǹkan tó tọ́ fólúkálùkù. But ó ṣe ni láàánú wípé àwọn tí wọ́n ní wọ́n ń gbowó, tí ẹni tó sọ̀rọ̀ pé ṣé bàbá Mohbad lè rí justice gbà. Àwa kọ́ lọ́lọ́run. Ọlọ́run tó dá wa, ó ti rí wa kó tó dá wa. Tẹ̀bá tún wà at one point nínú Bible, Ọlọ́run dénìyàn tán nínú òun bàjẹ́. So ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni, kò dẹ̀ sẹ́ni tó lè comprehend ẹ̀. Gbogbo wa là ń gbìyànjú, àdẹ̀rẹ́ tó dàbí Jésù.
Láíláí.
But gbogbo wa là ń sapá wa wípé ká lè ṣe wọn tá a lè ṣe, kán lè san pa tiwa pé a ṣe wọn tá a lè ṣe.
Tá lè ṣe,
Gbogbo àwọn tí wọ́n gba owó lórí ọ̀rọ̀ Mohbad lọ́nà tó lẹ́tọ̀ọ́ àbí lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣé wá rí ohun tí ó tó ṣolókùnfà ni pé àwọn kan ti sọ̀rọ̀ ṣáájú. Poverty ò ń ṣe nǹkan tó dáa. Poverty ò ń ṣe nǹkan tó dáa. Poverty pọ̀, there is poverty in the land. Ọlọ́run má jẹ́ ajóúnjẹ ọ̀tá wa, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ ni o, àmín o.
Tí ebi bá ń pààyàn, tí ọ̀tá àyàn bá ní nǹkan lọ́wọ́, tẹ́ ẹ̀ bá lọ bá directly, á fún yín indirectly. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú àwọn tí wọ́n ní wọ́n ń gbowó yìí tó jẹ́ pé lòmí listen sí, ẹlòmíì ò mọ̀.
Àgbọ́yé mà.
But èyí tó wá ṣèmí ní kàyéfì ni wípé ẹ̀yin tẹ́tí tẹ́ẹ̀dẹ̀ sí ní tó jẹ́ pé kì í ṣe Nàìjíríà lẹ wà, tẹ́ wà ní diaspora, tẹ́ẹ̀dẹ̀ ń fẹnu yín sọ wípé ó ń disguise dẹ̀, tó bá ṣe nǹkan fẹ́nìkan, á máa lọ screenshot nǹkan tó ṣe pẹ̀lẹ́ nìkan, á máa lọ gbé fẹ́lò. I mean, gbogbo àwọn indiscipline attitude ó wà, to me is very appalling. Mo gbọ́ ẹni tí ò bá tó ń sọ pé wọ́n fún ní gift or whatever, I don't know. Nǹkan tí mi ò ṣiṣẹ́ fún mi lè máa expect pé kéèyàn kàn máa fún mi lọ́fẹ̀ẹ́.
Fún mi, bẹ́ẹ̀ ni.
I won't go on social media and be asking for ṣe understand? But people are different, and like I said, the level of poverty ní Nàìjíríà, Ọlọ́run má mú wa o.
Bẹ́ẹ̀ ni mà. Ó ti pọ̀ jù.
Ṣọ́rọ̀ tí mo sọ yé yín? Ẹ wo bí QH Radio ṣe wà ń sìn, tá à ń sọ pé téèyàn bá wá bá wa tó bá lóun need help, tá a bá wò lọ, tá ṣebí lára àwọn member wa tó jẹ́ pé Ọlọ́run ti tipasẹ̀ wa ràn lọ́wọ́, tá a lè kà lẹ́yọ̀kan, tá a lè sọ pé méjì, ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
But àwọn wọ̀nyí gangan kọ́ náà wà kan nu wa lówó pé ah, situation tí lágbájá wà, ẹ jẹ́ ká ràn án lọ́wọ́ gẹ́gẹ́ bí ilé aláyọ̀. They did not. Ẹ̀wẹ̀n tó l'accident tó ń raise owó fún, he did not come out categorically. And ẹ wo ọ̀nà tá a gbé fi ṣe é, kì í ṣe pé a ṣe ń bọ̀ nkẹ́lẹ́. Alhaji come to the table, wọ́n dẹ̀ speak fún, a dẹ̀ advocate fún.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n dẹ̀ ṣe nǹkan tí agbára tó lágbára fún, and a lot of them came back publicly also on this platform. Wá fi hàn.
Àwọn míì kò tiẹ̀ padà wá.
So many like that. You understand?
Bẹ́ẹ̀ ni mà.
But àwọn tí wọ́n lọ fi owó buy conscience wọn, ìyẹn gangan ló wà appalling, especially tẹ́ tí wọ́n á mọ̀ wípé lágbájá báyìí, àwọn ẹ ti ń gbọ́ táwọn kan ń sọ, tẹ́ tún sì lọ ń gbowó lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́ ẹ̀.
Ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ tún lọ ń gbowó lọ́wọ́ ẹ̀, tó ń sọ pé ẹ ó gbéṣẹ́ fún ẹ or something like that. Well, we can't fault him because at least kò kì í ṣe pé ó fẹ́ jalè, kì í ṣe pé ó fẹ́ lù ú jìbìtì. A lè sọ pé yẹn fẹ́ ṣe business lóòótọ́ ni, but after that business tẹjọ ṣe, tó tí wọ́n ń rí pé sign pé lágbájá sign pé nǹkan báyìí ló wà up to, you don't need to go to such person. Àwọn tó wà ní diaspora in part, èdè èèyàn dẹ̀ wà ní diaspora prerogative way, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
But àwọn tó wà ní diaspora tẹ̀ tún wá ń gba owó lọ́wọ́ ní outside of Nigeria, tó jẹ́ pé they are living from hand to mouth, ẹlòmíì inú shelter ló ń gbé. Mi ì fi bú ẹnìkan ní kù. Àánú la rí gbà, you understand? Ẹlòmíì inú telephone booth lẹlòmíì ń sùn nítorí pé Nàìjíríà ti sú ó dẹ̀ rápálá délùú òyìnbó ló ní pé ah, tóun bá ṣàtìdébi á dáa, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí ìlú òyìnbó gan bó ṣe ń ràn.
Bó ṣe ń run.
But out of frustration pé kí ṣáà tiẹ̀ kúrò Nàìjíríà, tí n bá dé anywhere outside Nigeria, màá máa lọ struggle.
You understand? But ẹ̀yin tẹ́ wà ń bíbà ẹ̀ tó jẹ́ pé one way or the other, at least Ọlọ́run ò fi ibi tí ẹ ti máa jẹ síbi tó nira. Why would you fall for such a trick? Ẹ tún wá fall nìyẹn pé òkè ká tẹ̀ ní irú yẹn happen. Ìgbà tẹ́ wá mọ̀, why tẹ́ tún sì ti máa gbowó lọ́wọ́ ẹ̀? Why tẹ́ máa, I mean, and so they are not paying into you in your own currency wherever you understand.
Bẹ́ẹ̀ ni mà.
Bí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò rí ẹnìkankan bá wí in sincerity, because téèyàn bá jókòó, tá a bá dissect kínní, nǹkan kan ló bá nǹkan kan wá. Ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kí púpọ̀ nù wa ká come together as a family, ká mọ́ra wa.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
But tó bá jẹ́ wípé ìjọba wa Nàìjíríà, wọ́n rise up to the occasion. Àní tẹ́ bá rántí, a lot of the time máa ń sọ wípé ẹ jẹ́ tá a bá máa ní sùúrù, Nàìjíríà wọ́n máa kọ́ wa against ara wa.
Bẹ́ẹ̀ ni.
Púpọ̀ nù wa la jọ jẹ́ family by blood gangan tá a mọ̀, tó jẹ́ pé à ń rò pé ọ̀rọ̀ Mohbad ló sọ wá di family, tó jẹ́ pé in real life sense, tá a bá rí lè ríra wa, tá a mọ ibi tí each of us wá ń gbé, tá a bá ríra wa lójú, a lè jẹ́ ẹbí lóòótọ́.
Ló sọ wá di family. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé a jẹ́ bí by culture, by Nigeria, by pé we are fighting for justice for Mohbad, we might be true blood family related.
Bẹ́ẹ̀ ni.
But ṣé a níjọba ni? Abẹ́ẹ̀gẹ́ tẹ̀jídé bá ṣé a níjọba ni?
Ó yé mi mà.
Tó bá yẹ pé ìjọba tó ń ṣe déédéé ni, why tó jẹ́ pé aráàlú ló máa ṣe nǹkan tí tó yẹ kí ìjọba ṣe? Àwa aráàlú là ń fight fún justice fún Mohbad, and there is a case about state against àwọn whoever tó bá pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá filẹ̀, àwọn aráàlú ló ń dáwó, ló ń ṣe gbá, ló ń ṣàwò. So ṣé mọ̀, there will be loophole. Kò sọ́gbọ́n, there will be loophole, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. But the truth of the matter is that whether people wà ń bẹ̀, àwọn èèyàn ò sí ń bẹ̀ o, àwọn èèyàn gbowó, wọn ò gbowó, Ọlọ́run yìí, ọba tí ń lé ni kó tó mú ni ni á gba justice fún Mohbad, the true justice á gbà á.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tó máa fi gbà á, òun làwọn ò mọ̀. Tó ti yẹ, èmi kàn fẹ́ fi time wípé everybody níjà ni wípé ká ṣọ́ra. Bible sọ pé ká dúró, ká kíyèsára, ká má bàa ṣubú.
Ṣubú.
Gbogbo àwọn tí wọ́n lọ, and the more tàbí tí wọ́n máa ń lọ sórí platform káàkiri, if you have a platform, stick to it. The more téèyàn bá ń jump from one place to the other, although gbogbo wa la ní freedom of movement, freedom of, but we should be wary. Kì í ṣe gbogbo nǹkan tó ń dán òun ni wúrà àti fàdákà. Tó máa yẹ pé Bukky Jesse náà, tí ò bá ṣọ́ra ni, òun náà fall prey. She said it.
Bẹ́ẹ̀ ni.
So èmi kàn fẹ́ rọ everybody ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ara pé wọn ò fẹ́ ká fight fún justice ni, and we all know, but we should just be careful, ká careful kí àtẹnujẹ kó má pa wá, ká má ti torí pé ebi ń pa wá nílùú ká má jẹ oúnjẹ ọ̀tá wa. Ọlọ́run á fún wa ṣe o. Kò sẹ́ni kankan tó gbọ́n àfọlọ́run ọba, but Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, á fi wá mọ̀nà, á dẹ̀ rí justice òdodo gbà lórúkọ Jésù.
Àmín o. Bẹ́ẹ̀ni.
Ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma. Bàbá.
Ọ̀túnba ló ń sọ̀rọ̀.
Ọ̀túnba, gbogbo ilé à ń kí yín o, ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Nìyẹn, àwa nìyẹn o. Ẹ̀ẹ́dẹ̀ kú, ẹ̀ ń gbọ́ mi dáadáa ṣá?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín, à ń gbọ́ yín bà.
Okay, that's good. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Aláàjì mi ń kọ́ bẹ̀.
Wọ́n wà ń bẹ̀, bàbá.
Ok, Aláàjì, ok, Aláàjì, mo ń kí yín o. Ẹ kú iṣẹ́ o, ẹ kú gbìyànjú.
Wọ́n ń gbọ́. Ẹ ṣé gan sà.
Àǹtí Àfẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir. Ẹ ṣeun sir.
Ẹ kú gbìyànjú.
Yes sir.
Ẹ continue láti Mi add bẹ́ẹ̀mi làdó fẹ́ o, ẹ máa bá mi add.
Yes sir, ẹ ṣeun sir.
Kò bá Kò bá máa dùn àwọn èèyàn kan. Ó ń dùn
Ó máa dùn wọ́n, àwọn náà mọ̀.
Kò sí wàhálà.
Ẹ ṣeun sir.
Ó ti padà Ibi tá a já sí nsìn ti padà yé mi, bàbá Ọ̀túnba, ó ti padà yé mi.
Èmi ò dárúkọ anybody o, èmi ò dárúkọ anybody o.
Ah, mo ti gbọ́.
Èmi ò dárúkọ anybody. A kú ètò.
Àwa nìyẹn, sir.
Thank you, thank you very much.
Yes, sir.
What a loving family we have here.
Yes, sir.
Adúpẹ́. Ìgbà míì ṣe, yeah, as tí mọ́mì tó sọ̀rọ̀ tó ṣe sọ, look, look, look at us. I mean, we are fighting for justice for Mohbad, and look, look at how we come together to be this very big family that we have from all around the world. We just come together. Ẹ máa wo ibi tí, that's why anything we do in life, the foundation is very, very important. Kò bá jẹ́ lélẹ́yàn fẹ́ kọ́, kò bá jẹ́ ọmọ lèèyàn fẹ́ train, kò bá jẹ́ anything lèèyàn fẹ́ ṣe in life yìí, just focus. Even kó jẹ́ ìyàwó lèèyàn fẹ́ fẹ́ gan sef, àbọ́kọ lèèyàn fẹ́ fẹ́, kéèyàn look at foundation is very, very vital and important in everything in life. Having said that, ṣe rí èèyàn tí this issue of àwọn èèyàn kan wọ́n ń gbowó, àwọn ọlọ́mọ̀yà tó ń jẹ wọ́n tí wọ́n fi ń gba owó tí wọ́n gbà. Now, to be realistic, because kéèyàn má sọ pé kéèyàn think bóyá yà ló jẹ lómi tẹ́lòmí ò fi lè ṣòótọ́.
Òótọ́ ọ̀rọ̀.
We don't know, but everybody ò gbọ́dọ̀ dàbí èmi. People should not, wouldn't be like kò ṣe báwọn èèyàn bá dàbí èmi. I'm not proud of it. I'm proud of it, but kò ń ṣe pé mo fi ń boast. This world will be a very, very good place to live. DJ Babs, ẹ mọ why?
Bàbá.
Ìgbà tí mo bá ní, I am the same normal person as ìgbà tí mi ò bá ní. If you cannot be rude to me, tó o bá lè rude sí mi nígbà tí mo ní, ìgbà tí mi ò ní náà, ó lè rude sí mi. I'm this kind of person that I don't have, but you cannot be rude to me. I'm this kind of person that I'm gonna, even if I don't tell you, tí mi ò bá sọ fún ẹ wípé F you without your money, màá kọ́ rìn jìnnà sí ẹ. Ìdílà kí n sọ, but bó lè má sọ lẹ́nu, but máa fi attitude mi sọ pé nígbà tí n bá rìn jìnnà sí ẹ tó rí mi lọ́dọ̀ ẹ, kò tán. Ọ̀lẹ́ díẹ̀ náà. Ojú tiẹ̀ ó ti nǹkan tó wà lọ́wọ́ ẹ because you don't see me coming after you. I mean, this is, and everything comes with belief. Kéèyàn ní belief and everything.
À ń gbọ́ yín.
Pé ilé ayé máa máa lọ rosy now.
Bẹ́ẹ̀ ni, ups and down.
When he made this life, he make it up and down, right and left, front and back. So tó bá gbé yìí tó dá wá gbà á, tó bá dẹ̀ tún gbé mi wá, tún gbà á, kó tún máa ní sùúrù wípé òun tó gbé ìyẹn, ó tún sì máa dáyàn padà. These people ó ti yẹn bá think dáadáa, they will not be going through those gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn because ah, oh, this is, we're fighting for justice here. Kíní yẹn kò máa ń ká mi lára all the time ni gbogbo àwọn. And when I talk, ẹ rí mi ò lè sọ̀rọ̀ kí n má sọ pé àwọn olórí burúkú. I'm not just saying that. Ìwà wọn ló fi sọ, ebi kọ́ ni mo pè wọ́n lólórí burúkú. Ìwà wọn ló fi sọ wípé olórí burúkú làwọn.
Làwọn ìwà wọn ni ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkì.
Tí wọn ò bá ń ṣe olórí burúkú, wọn ò ní pọmọ lọ́mọ. Ẹ jọ, ṣé wù wọ́n èèyàn ò ṣe olórí burúkú ni? Gbogbo àwọn tó ń jẹ́ wù wọ́n, tó ń jẹ́ Wùnmí, wọ́n change orúkọ wọn. Mi Wùnmí wọn. Idris, àjọ lọ secondary school, àjọ lọ university náà ni. Idris náà ń sìn yìí, kò fẹ́ jẹ́ kí n máa pòun ní Idris mọ́ bọ̀.
Ẹni ẹlẹ́ni náà jápa.
Ṣe ti rí pé gbogbo kinní yẹn, wọ́n ń fi òṣì, wọ́n fi ń ṣe ayọ̀.
Wọ́n fi ń ṣayọ̀ ní.
And Wọ́n that wọ́n á jẹ ìyà gbogbo nǹkan tó ń ṣe yìí.
Agbára Ọlọ́run.
Wọ́n á jẹ ìyà. That's why I've always been saying it. Ṣe rí ọmọ wù wọ́n yẹn tí ò bá jáde kókò tiẹ̀ kọ, just come out. Ṣe rí Nàìjíríà wà lára àwọn ibi tí mo mọ̀ táwọn èèyàn ti máa ń forgive èèyàn jù ní ayé yìí. Come out, kó sọ nǹkan tó mọ̀. Do you think we are a fool? This thing is glaring. Èèyàn kú mọ́ ẹni. Ẹ wo, so gbogbo àwọn tí wọ́n tó ń sọ̀rọ̀ yẹn, àwa ń ṣe election bíbá lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n tó ń gbowó yẹn, if they can hear me, ẹ lọ dá owó padà, kẹ́ má jẹ bíi tí, I don't know, ó dà pé DJ Babs, ẹ má jẹ nǹkan tó máa balẹ̀ ayé yín jẹ́ o.
Tó máa bá bẹ́ẹ̀ ni.
Èmi kúkú ti Mo ti advice yín nìyẹn.
Àwọn ọmọ ọlọ́mọ tọkọ̀
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Bí èmi máa ń mo máa ń ṣọ́ 5 minutes mi.
Ẹ ṣé gan
Ẹ sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí someone else
Ẹ ṣé sir.
Ẹ ṣé gan, Ẹ ṣé gan.
someone else contribute. Ẹ ṣé gan.
Yes, sir.
Justice for Mohbad, justice for all of us. Thank you very much.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ẹ mà lẹ́ orí mi máa jẹ ṣẹ̀yà lóde.
Ẹlẹ́dàá mi máa jẹ́ ṣẹ̀yà lóde.
Máa jẹ. Ìyálóde, ẹ mà lẹ́.
Ah, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, màmá.
Ah, ẹ kú gbogbo ẹ. Ṣé àwọn tí wọ́n ń gba gùrẹ́sì ṣé ẹ sọ fún pé tìyàn ni ó sọ fún yìí wípé gùrẹ́sì yẹn, ìgbógbó ìwà tó wà lọ́wọ́ ẹ̀, ìwà èèyàn tó lè ta bàbá Mohbad ni.
Yes, ma'am.
Ṣẹ́rí ṣẹ́rí, torí tẹ́ bá wo píṣọ̀ ọjọ́ tí wọ́n lọ sí èyí tí wọ́n ṣe ní Àbújá.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ìyẹn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé kinní tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ tí gbogbo èèyàn ní kinní kan tó sọ, mo ní tí ọ̀rọ̀ ní tí ò bá òótọ́ wà ní nǹkan tó sọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà dẹ̀ tún complain ẹ̀ pé àwọn kan wò pé which kind family meeting they get wey okay, but as they talk, bàbá Mohbad ara ẹ̀ ò balẹ̀ mọ́. So àwọn èèyàn tí èèyàn bá wà nínú situation tá a wà yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra fún àwọn tó jẹ́ pé alátẹnujẹ ni. Ìgbà tó yẹ pé family èèyàn kan ń ta Gùrẹ́sì yẹn, kì í ṣe pé bó ṣe wà ó ń bá bàbá Mohbad ṣe òtítọ́, torí tẹ bá rí fọ́tò kan tí wọ́n yà ní inquest gbẹ̀yìn, tẹ bá rí bí bàbá bí kámẹ́rà yẹn bó ṣe move ẹ̀ tí Gùrẹ́sì tó kàn mú bàbá Mohbad tó kàn fi pàdé ìyá Mohbad ni, ẹ ti wò pé this man means something. Ipò ń gba oúnjẹ ń bí oúnjẹ náà ṣẹ́ni táṣìírí wọn ṣe tú.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò tiẹ̀ fẹ́ dárúkọ tẹ́lẹ̀, ìyálóde ti bá wa dárúkọ.
Ẹ ẹ̀dẹ̀ bèrè ẹni tó ń finance, ẹ ń gbà lọ́wọ́ wọn. Oníjẹkújẹ ni gbogbo wọn. Tó ti yé yín. Gbogbo wọn máa jẹ́ náà ni. Advertise tóbìnrin yẹn sọ pé lọ́rọ̀ ẹ sọ pé Kọ́dìrì ṣé ó lọ́lé ọ̀tá lọ jẹun. Tó ní ìta òun máa lọ́lé ọ̀tá lọ jẹun, ọ̀tá tún fún rẹ̀ ṣó tún fún un
Lọ jẹun
Ẹ ó fún
Golden Pepsi, chicken àti Pepsi.
Wọ́n fẹ́ ṣe fried rice, òun fẹ́ lọ jẹ.
Bẹ́ẹ̀ni.
Jẹ ni olóńpa gbogbo wọn. Àmọ́ pé Nàìjíríà kò sí nǹkan ṣe.
Orúkọ ọ̀gá tiwa náà wá rí lò.
Justice for Mohbad yìí lẹ máa tún máa lọ máa bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ pé ah, irú owó wo lélẹ̀, ibo lówó yìí ti ń jáde, ta ló ń finance kìíní yìí? Ṣé onítàn yẹn tó wà ní òyìnbó yẹn ló lówó tó tó yẹn tó fi ń finance gbogbo nǹkan tó ń finance yẹn? Ẹ rí pé a ti sọ pé gbogbo àwọn tó bá ti lọ́wọ́ nínú ikú Mohbad, tó ń jẹ, tó ń mu, tó kàn ń jẹjẹkújẹ, àṣírí wọn máa máa tú bó ṣe máa máa tú lẹ̀ ń wò yẹn. Ọlọ́run máa tú àgbà justice for Mohbad tó ti di èyí.
Bẹ́ẹ̀ni mà.
Lóòótọ́ nígbà tí ìjọba ò ṣe nǹkan kan tó jẹ́ pé àwọn aráàlú ló ń ṣe nǹkan, àwọn náà fi àyè gbà wọn. Ṣé ìlú iná máa ṣe justice for Mohbad, justice for ẹnìkan tẹ́yà máa tó jẹ́ pé àwọn aráàlú ló máa dánwó? Iṣẹ́ ìjọba ni, iṣẹ́ ọlọ́pàá ni. Pé ẹnìkan ọba kan á nítorí pé òun ni wọ́n kọ́ máa dá ìyẹn dáhùn, kọ́ ṣe kinní kan, kọ́ ṣe gbá, kọ́ ṣàwò, kò sí yẹn bẹ̀. Bó ṣe yẹ, kò bá jẹ́ dúdú, ò bá jẹ́ funfun, ò bá jẹ́ àyìnrè, bí ọ̀rọ̀ ẹ bá ṣe jẹ́ náà ṣe máa present ẹ̀, bó dẹ̀ ṣe máa jẹ́ náà nìyẹn. Tó bá wá ní lọ́ọ̀yà, wọ́n fẹ́ ní government lawyer, wọ́n fẹ́ government lawyer kó ṣiṣẹ́ fún ẹ. Ẹ tó bá ní lọ́ọ̀yà tó lọ gba owó, ẹlòmíì, àwọn òyìnbó yẹn tó bá ti ṣe criminal cause ṣe something, wọ́n ń gba lọ́ọ̀yà. Government lawyer ló máa ṣiṣẹ́ fún ọ, torí wọ́n ti mọ̀ pé ó ní òfin tó báǹdì àwọn dẹ̀ máa jìyà àwọn Kí wọ́n fẹ́ lọ wọ́wọ́, wọ́n lọ fẹ́ lọ waste owó fún government lawyer kan. Government lawyer wọ́n gba lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́, á máa gba owó lọ́wọ́ ẹlẹ́jọ́, á tún máa gbowó lọ́wọ́ ẹlẹ́bi, á gbowó lọ́wọ́ àwọn méjèèjì. Báyẹn ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn.
Òun náà ṣe ń gbẹ̀bí fáláre tó ń gbàre fẹ́lẹ́bí.
Àwa gan kàn sọ pé ìjọba ò da, ìjọba yìí táwọn aráàlú gan ṣe lẹ́kọ̀ọ́ ló jò.
Ó pọ̀ jù.
Ìjọ ló pọ̀ jù. Ṣé èèyàn lè vote irú fáìsì yẹn, kéèyàn fún ní, kéèyàn sọ pé ó fẹ́ fi ṣe president Èkó, wọn àti bàbá ẹ̀, kí náà máa ṣe fẹ́kọ̀ọ́? Kí náà máa ṣe fẹ́kọ̀ọ́? Kí náà máa ṣe fún Nàìjíríà?
Ọlọ́mọdé tèkó.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀. Ṣé èèyàn lè lo irú ọba yẹn fún government Lagos, president Èkó, kí ló máa dán? Àbí èèyàn lè lo Naira Marley fún government Èkó? Àbí èèyàn lè lo Sam Larry fún government Èkó, kí ló máa ṣẹlẹ̀?
Sam Larry.
Àbí kéèyàn kí kọ́ wá fi irú Wùnmí yẹn ṣe first lady, kí lè rò kó máa ṣẹlẹ̀ ńlù?
Ah, first lady máa lady ni o.
Tó àwa gan Nàìjíríà sọ Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Ókè, ìjọba ń ṣe tiwọn, ẹ̀yin gan tẹ̀ kẹ́ parapọ̀, kẹ́ ṣèlú yìí, kẹ́ ṣe dáadáa torí ọ̀la, torí kì í ṣe generation yìí ṣì ń bọ̀ tó lè lo Nàìjíríà. Ẹ̀ ṣe kankan, ẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́, ẹ̀ ń bàjẹ́. Ẹ̀ lọ gbé èèyàn, ẹ gbé èèyàn gbọnú gbó, ẹ lọ pa, ẹ kó gbogbo nǹkan tó wà nínú ẹ̀, ẹ lọ tà á. Ṣé báwọn èèyàn tí wọ́n ń tà á fún, kì í ṣe pé kínní, ṣé bí àwọn hospital náà ni wọ́n lọ ń tà á fún?
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn.
Ṣé báwọn hospital ni wọ́n? Yes, ṣé máa gbé èèyàn gbé ìbàyẹn lọ gé, ẹ wá gé kínní, ẹ lọ wọn ní bèrè pé ibo lẹ ti rí. Ẹ rí ọkùnrin yẹn tó mú ọmọ yẹn lásán pé kó wá transfer, kó wá ṣe transplant fún ọmọ òun, ó sì wà nú ẹ̀wọ̀n o.
Bẹ́ẹ̀ ni, ó sì wà lẹ́wọ̀n.
Òun àtìyàwó ẹ̀ sì wà nú ẹ̀wọ̀n tí wọ́n ń gba ẹ̀wọ̀n wọn steadily. Tí bàbá Ọbásanjọ́ tí ò ní tìjú yẹn tó wá wá tó lòun wá bá bẹ̀bẹ̀, wọ́n sọ fún pé wọ́n rò pé Nàìjíríà ló wà ní, ẹ wá ń kọ lẹ́tà, ẹ kọ lẹ́tà, ta ló máa gbà yẹn?
Ekere Madùn.
Ó ti wọnú, ó ti wọnú, ó máa gbé bó ṣe wà ní, tó bá ṣe tán kó gbọ̀nà ìlú ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé wọ́n rú gbogbo nǹkan yẹn ló yẹ kó kó àwọn èèyàn lọ́gbọ́n pé ìlú míì tẹ bá lọ, gbogbo rubbish tẹ máa ń ṣe ìlú yìí yẹn lè lọ ṣe ìlú bòmí. Ẹ dẹ̀ mọ̀, ẹ wá gbé ẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ wá wá ń bẹ̀bẹ̀. Irú ẹ̀bẹ̀ wo lẹ̀ ń bẹ̀? Irú ẹ̀bẹ̀ wo lẹ̀ ń bẹ̀? So wọ́n fi jófin kẹlòmíì tún wá, wọ́n tún wá, wọ́n tún fi wọ́n jókòó the same thing. So ẹ jẹ́ fi platform lẹ̀fẹ́ Ọ̀rọ̀ wọn máa ó máa ń bá fèèyàn nígbà míì.
Ẹ ṣé gan-an, ìyálóde o. Ẹ ṣé gan ma.
Ẹ kú ètò.
Àwa ẹ ṣé gan ma.
Justice for Bye.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wọ̀, ọ̀tọ̀ ní tọ́lú wọ̀. Àwa ti fẹ́ máa fi àsìkò yìí, a fẹ́ máa fi dágbére fún gbogbo yín wípé àwa ń lọ o, àwa ń lọ.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò.
Kì í ṣe pé à ń dágbére lé ikú lọ́wọ́, kì í ṣe pé à ń dágbére lé àrùn lọ́wọ́ o. Lágbára Elédùmarè, àwa la máa máa wá o, ẹ̀yin náà la máa máa dé bá.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, àtúnípẹ́ padà wá lórí abala kejì fún ètò tèní. Abala àkọ́kọ́ la kọ́kọ́ mú wá yìí. Ẹ ṣé, àdúpẹ́ o. Àwọn ọmọ mi wá ń pè àwọn. Ẹ jẹ́ ká gbé eléyìí náà.
Ẹ Ẹ jẹ́ fi ṣe last call.
Ẹ jẹ́ fi eléyìí ṣe last caller. Ẹ jẹ́ fi eléyìí torí tá a bá gbé àwọn ìyá wa náà ni, àwọn ìyá wa náà ni. Ká wo bóyá káwa náà ká gbọ́n tó fẹ́ sọ, torí àti ẹ̀ ti ń palẹ̀ mọ́, àti ń palẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gbà pa bíbà, ká gbà wọlé wò náà, ká wo ntọ́ bá ní fún wa, ntọ́ bá ní fún wa.
Tọ́lù
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí.
Hello ma.
Hello sir.
Yes ma, àti ẹ̀ ti ń dágbére ẹ, àmọ́ ẹ̀yin náà ní ká fi ṣe last caller.
Ẹ má bínú. Mo ṣẹ̀ ń wọlé ni, mi mọ nǹkan tẹ́ ń sọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mì wa Ìyálóde ń sọ. So ó kàn jẹ́ pé ó dùn gbogbo àwa abiyamọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ta lẹni tó yẹ ká sá fún? Ta lẹni tó yẹ ká dúró dè? Ta lẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ̀? Ta lẹni tó yẹ ká gbẹ́kẹ̀lé? Ó ṣáàjì o. Ṣẹ́mọ̀ Ìyálóde ń sọ nígbà ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn pé arákùnrin yẹn ò ṣe èèyàn gidi. Bàbá Ìmọ́lẹ̀, ẹ lọ ní kíyèsára wa, ní kíyèsára òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ sí Samson nínú Bíbélì o. Ẹ lọ ní ẹ̀mí ìkíyèsára, ẹ lọ ní
Anthony. Bẹ́ẹ̀ni.
Planning spirit, ẹ lọ béèrè, ẹ dẹ̀ lẹ́mìí ìkíyèsára. Kì í ṣe gbogbo àwọn èèyàn tó bá wá sí ìhà yín lẹ máa máa tútì fún tẹ̀dọ̀ yín fún ṣẹ́yìn náà ti rójú ayé.
Wọ́n rí o.
Anyway, kò yàwó èèyàn lẹ́nu ná, kò yà wá lẹ́nu. Nǹkan tá à ń pè léèyàn nìyẹn tọ́lọ́run tó dá wa gan tó ti lè sọ wípé inú òun bàjẹ́ tóun dá wa.
Dá ènìyàn, bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá máa jẹ́ ọ̀ṣákálá, ẹ jẹ́ ọ̀ṣákálá. Tẹ́ ẹ bá máa jẹ́ òṣoko.
Kẹ́ ẹ jó ṣoko.
Kí ló dé? Owó àtọ̀ ọmọlúwàbí ló máa kó. Ọlọ́run má bọ ọmọlúwàbí wa jẹ́.
Àmín o.
Lẹ́yìn owó tẹ bá gbowó yẹn, ń bolẹ̀ wá fẹ́ fojú sí? Ẹni tó wá ń kówó fún yẹn, ẹ̀ ṣe question ẹ̀. Níbo ló ti rówó? Kí ni motive ẹ̀? Kí nìdí tó fi ń fún yín lówó? Ẹ̀ ń gbowó ẹbọ, ẹ̀ ń gbowó ẹ̀rẹ́. Ẹ mọ nǹkan tó máa ti ṣe tówó máa fi ránṣẹ́ sí yín pé gbogbo ẹni tó bá ń sọ báyìí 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 ni kó rí tó ń gbowó lọ́wọ́ yín. Ó mà ṣe, kí ló dé táwọn èèyàn ò ní tìjú? Kí ló dé tójú ò tì wá, tára ò lọ́ wa ná? Wọ́n lè sọ pé Mr. Pierce yẹn pé ìhà Ẹlẹ́gùsí ló wà, pé lára àwọn bóyá cabinet also. I don't mean really get story yẹn dáadáa. Kódà ọmọ 20 years ń sunkún lọ́sàn-án, tó ń sunkún lóru, tí ò lè sùn, tí ò lè wo. Mo rántí ìgbà tí ẹgbẹ́ bàbá yẹn wá tó ní for good 7 days àwọn ò tọ̀, àwọn ò lójú oorun, àwọn ò lè sùn, àwọn ò tiẹ̀ lè sunkún, ẹkún àsunsínú ni wọ́n ń sun. Kí ló dé tá àti ẹ̀ wá ní ẹran ènìyàn lára láti káàánú ọmọlúwàbí wa, tó jẹ́ wípé àríjẹ ní màdàrú ni ẹlòmíì fẹ́ yà? Ẹ faramọ́ bàbá, ẹ tún wá lọ sọ́dọ̀ àwọn kan náà, ẹ tún lọ faramọ́ wọn. Nǹkan tẹ́ ẹ bá rí bí ẹ máa tò lọ́hùn, nǹkan tẹ́ ẹ bá rí lọ́hùn, ẹ tún mú délé. Kó dáa.
Ọ̀ṣàkàṣoko.
Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé gbogbo wa parapọ̀ pé ó da ọ̀nà kan la wà, ẹ lérò pé ìdájọ́ òdodo ò ti ní wáyé, wọn ò ti ní rójútùú ọ̀rọ̀. Ó dẹ̀ sáàdì o. Nípa ti program tẹ́ ṣe lọ́sẹ̀ tó kọjá, tẹ́ ní àwọn kan, àwọn fans Dada.
Bẹ́ẹ̀ ni, last week. Last week ni.
Tó ń sọ wípé kọ́ lọ tọrọ àforíjì.
Bẹ́ẹ̀ni.
Àforíjì pé kí ni o? Pé ọmọ Naira Marley ṣaláìsí, wọ́n pa ọmọ Naira Marley nípa ìyà, pé Naira Marley má bínú o.
Irọ́.
Ó gbogbo yín lẹ máa kéré iṣẹ́ ọwọ́ yín o.
Àmín o.
Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín, either good or bad, gbogbo nǹkan tẹ bá ṣe lẹ máa kéré ẹ̀. Ṣé Naira Marley máa sọ wípé òun ò mọ̀? Because wọ́n ní wọ́n sọ wípé àwọn kan sọ wípé Mohbad máa kú lẹ́nìí, Mohbad máa kú lẹ́nìí. Kí ló dé tí àwọn yẹn tí wọn ò lè ta àwọn èèyàn lólobó pé Mohbad o, mo gbọ́ báyìí o, yẹra o, lọ síbi báyìí o? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nú ẹ̀, gbogbo yín ní ìdájọ́ gbígbóná Ọlọ́run máa bà lé lórí lágbára Ọlọ́run. Gbogbo ẹkún àwọn abiyamọ lágbára Ọlọ́run, orí yín ló ń lọ.
Àmín.
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ ju pé bàbá Mohbad, bàbá àlérí Olúwa, ẹ lọ ní ẹ̀mí ìkíyèsára o. Ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra. Oúnjẹ tẹ́ ó dì í, ọtí àìmọ̀dí, ẹ lọ ṣọ́ra. Ṣé mọ̀ pé gbogbo àwọn abiyamọ lórí platform, lórí rédíò iná ń sọ fún yín, bàbá Ìmọ́lẹ̀, ẹ lọ lẹ́mìí ìkíyèsára o. Tó bá jẹ́ pé lóòótọ́ tí mo mọ̀ wípé lóòótọ́ ìdájọ́ òdodo lẹ̀ ń wá, ẹ lọ lẹ́mìí ìkíyèsára.
Ẹ dẹ̀ lọ ṣọ́ra gidigidi nípa jíjẹ, nípa mímu, ìwọlé, ìjáde, gbogbo ẹ̀. Ẹ má rìn lóru. Kílẹ̀ lọ lọ́rùn. Àwọn èèyàn ti dìde, ọmọ ti sọ ó láwọn ẹbí wọn á jà, àwọn ẹbí wọn á dìde, àwọn ẹbí wọn á gbèjà, ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ìyẹn lásán ti tó. Gbogbo àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí yín ká, kì í ṣẹ̀yìn bọ̀tọ̀ ọmọ kékeré yẹn tó wà nínú òtútù níbẹ̀, nínú nǹkan tútù. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, bàbá àmọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ lẹ́mìí ìkíyèsára o. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ṣẹ́nu pó, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ máa máa sọ fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dẹ̀ kúṣẹ́ takuntakun o, mo kí yín o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúpẹ́ ma. Yes ma.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kan nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń.
Ẹ́ẹ̀, ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti pè pátápátá wípé wọ́n ṣe o, wọ́n ṣe àdúpẹ́. Gbogbo yín pátápátá la mọ̀ lóore. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ́ ọ̀dẹ wa, kò ní mọ̀nà lé wa lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi. Èmi fi àsìkò yìí mo fi ń sọ fún yín wípé ó dàbọ̀ for now. A ní pẹ́ dé ibi títí 30 minutes sí 45 minutes ni, láìpẹ́ láì jìnnà a máa tó dé.
Tó ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú ìbínú, adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Kó tó dìgbà táwọn máa padà wá sórí ètò abala kejì, orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní Kíwéṣ Radio International Shanta yeye pèdèpèdè káfàtà. Ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ́ni subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.